Ọ̀rẹ́ àwọn kan, ìyàwó rẹ̀ ń rọbí, kò wá sí nítòsí láti lè sign wípé wọ́n fẹ́ ṣe operation fún. Ó wá ní kóun ó lọ bẹ̀. Òun wá fẹ́ kúrò ńbẹ̀. Ibi tóun wá wà, òun wà lọ́dọ̀ bàbá kan. Bàbá òun sì ní bàbá aláwo ni. Bàbá yẹn wá ní ibo ló ń sá lọ. Ó ní ẹnìkan tí ń pè òun yẹn, wọ́n fẹ́ ṣe operation fún ìyàwó rẹ̀ tí ò rọmọ bí. Òun wá fẹ́ lọ sign. Bàbá yẹn ní kò rọmọ bí kẹ̀. Bàbá yẹn wá mú òun lọ sẹ́yìn kùlé. Ó wá já ewé mẹ́ta kan. Ó wá tì í bọnú ara wọn. Ó wá ṣa ìgbé adìẹ. Ó wá dà á sínú ewé òun. Ó wá ní tó bá dé ọ̀dọ̀ ọmọbìnrin òun tí ń rọbí lọ́wọ́ òun, ó ní kó wá gbé ewé yẹn síbi ojú ibi tọ́mọ ó gbà jáde. Kó máa wá ṣe bí ìgbà téèyàn bá ń pin ẹran. Òun wá dé hospital, òun bá wọn nọ́ọ̀sì, òun ní kẹ́nìkan fọgbọ́n tàn wọn nọ́ọ̀sì lọ. Bóun ṣe wò pé kóun tiẹ̀ bá lò ju 10 seconds lọ, òun bá sáré gbé síbi ibi tọ́mọ ń gbà jáde. Àti ọmọ àti bí ẹ̀jẹ̀ rẹ̀ bá òun ní gbogbo aṣọ ni. Àwọn nọ́ọ̀sì tí wọ́n ti fẹ́ lọ palẹ̀ mọ́ operation ló bá di pé àtọmọ àti bí ti wálẹ̀. Ìyá tó ní hospital wa ní báwo ló ti ṣe? Èmi náà mọ̀, bàbá kan ló kọ́ mi o, mú mi dọ́dọ̀ bàbá náà. Ó wá ní ìyá tá à ń sọ yìí, irú patient bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ẹ ti gba operation bẹ́ẹ̀ more than 400 ló ti fi gba ọmọ jáde lábẹ́ babaláwo òun, iná ni ó wà bá àlùjánnà.